Yorùbá máa ń sọ wípé ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹtagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún ìgbódó, ẹ̀fà tí èlé bírò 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 ń bàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wá á máa kúkú lẹ́wà ní o. Òní ní ọjọ́ 10 nínú oṣù kínní ọdún 2026. Oore gbogbo lọ́jọ́ 10 yìí yóò mọ̀ wá wá wá, yóò mọ̀ wá wá rí, yóò mọ̀ tẹ̀ wá lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Mo kí yín, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi o. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Wòlíì Tèmítọ́pẹ́ Solomon, wọ́n wà lójú òpó mi ń bí. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí sà.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín. Mo kí gbogbo àwọn tó ń wò wá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àánú Ọlọ́run yóò wà pẹ̀lú wọn. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò fọhùn fún wọn. Ẹ jẹ́ mo fẹ́ ká gbé orúkọ Ọlọ́run ga, ipá tó borí ipá, agbára tó borí agbára, àṣẹ tí ń gbé àṣẹ mì. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. A fọpẹ́ àti ìyìn fún Ọlọ́run fún àkókò yìí, fún àánú tí ẹnì kọ̀ọ̀kan rí gbà. 2026 la wà yìí. Mo rọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Gbogbo ipá àti agbára tó bá tún ní ọdún yìí wàá fi jagun ni. Péré ò ní tẹ̀ lọ́wọ́, Olúwa fi náà run lórúkọ Jésù Kristi.
Àmín.
Psalm 29, ó ní ohùn Olúwa ní agbára, ó ní ọlá ńlá, ó fagi kédárì ti Lẹ́bánónì ya. Ohùn Olúwa ń ya ọwọ́ iná. Mo dúró nínú májẹ̀mú Ọlọ́run ọ̀gá ògo, mo pàṣẹ. Gbogbo ipá àti agbára tó ń tako ire nínú ayé ẹ lórúkọ Jésù, iná Ọlọ́run run wọ́n dànù pátápátá lórúkọ Jésù. Torí pé a ṣàkọ wípé iná síwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi lórúkọ Jésù, gbogbo àwọn tó fira wọn pe ọ̀tá lórí ayé rẹ̀, iná máa run wọ́n dànù. Ìṣerere rẹ̀ bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Gbóhùn Olúwa, Olúwa rán mi lákòókò yìí sí BBO, yeah, bọ̀bọ́ olórin yẹn. Ṣẹ́rí ibi tọ́lọ́run mú bọ̀bọ́ yìí lọ, arákùnrin yìí lọ ní agbára. Ṣùgbọ́n Olúwa bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ wípé kó ṣọ́ra fún pẹpẹ tí ó kò ń ṣe gbogbo ibi tán bá pè sí ní ó lọ lọ́dún yìí, kí ó má bàa fara gbọfà, kí wọ́n bá kán má bàa fi nǹkan ṣe. Àwọn ẹlòmíín nu wọn ò mọ̀ nǹkan pé tí wọ́n bá ta ẹlòmíín lọ́fà, kò ń ṣe ẹsẹ̀kẹsẹ̀ lọ́fà yẹn máa bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn ọfà tí wọ́n fi àkókò sí ni kò ní bẹ̀rẹ̀ iṣẹ́ ní immediately. Èmi olóṣù 3, olóṣù 6 lẹ́yìn ìgbà tó bá ti lọ bẹ̀. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún wípé kí ó kíyèsára gidigidi. Ọ̀tọ̀ ní Bíbélì gan sọ, ó ní ẹ máa gbàdúrà, ẹ dẹ̀ máa ṣọ́ra, watch and pray, watch and pray. So tá a bá sọ pé à ń gbà a nífẹ̀ẹ́ BBO, à ń gbàdúrà fún, tí òun gangan ò kíyèsára, ó sì máa jìn sínú ewu yẹn o. Olúwa ní wípé kò ń ṣe gbogbo ibi tán bá pè sí ni kó lọ. Mo rọ arákùnrin yìí wípé kó gbàdúrà dáadáa. Àwọn ibi tó bá pè sí, Ọlọ́run ti ràn lọ́wọ́, Ọlọ́run ti gbéga already, and then ibi tó sì ń lọ sí jù bẹ́ẹ̀ yẹn lọ, kó gbàdúrà kó because ọ̀pọ̀lọpọ̀ pẹpẹ tí ẹlòmíì ń wò yẹn, tó yẹ pé tó bá kàn wò pé torí owó tán fún wọn tán lọ bẹ̀, pẹpẹ ń gbé pẹpẹ mi o. Kò dẹ́ ń ṣe àwọn gbogbo pẹpẹ yìí ló jẹ́ pẹpẹ Ọlọ́run ní tòótọ́. Kí wọ́n má bàa fi nǹkan ṣe, kí wọ́n má bàa fi nǹkan ṣe, kí wọ́n má bàa kọ́ má bàa pa kádàrá ẹ̀dá, kọ́ má bàa gbé ọfà kan sí lára tí ó máa sìn. Bẹ́ẹ̀ ni. So ọ̀tọ̀ ni pé à ń gbàdúrà fún, ọ̀tọ̀ ni pé ká sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ á fi àdúrà ran BBO lọ́wọ́. Ọ̀tọ̀ ohun tí mo gbọ́ nìyẹn láti bí I think 7 days or so. Mi ì fẹ́ sọ lolúwa tí ń bá mi sọ, but ìgbà tí mo rí pé ah, praising yìí ti pọ̀ jù, pé tó ẹ jẹ́ ká rán ọ̀rọ̀ yìí jáde ní àkókò yìí. So ó ṣe pàtàkì káwọn olólùfẹ́ kí wọ́n pín dọ́dọ̀ ẹ̀. And then generally, ṣe rí àwọn olórin ẹ̀mí yìí náà, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra gan. Wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn ló bá kàn ti pè wọ́n sí big platform pé ah, bóyá wọ́n á gbowó kan, wọ́n á máa lọ bẹ̀. Ee.
Kò tẹ́lómi fi tẹ́ pẹpẹ, kò ń ṣọlọ́hun, kò ń ṣọlọ́hun, kán má bàa fi nǹkan ṣe wọ́n. Ó ṣe pàtàkì kan ṣọ́ra because a wà ní kòríta tó yẹ pé ẹja ń gbé ẹja mì báyìí o. Wọ́n á ní ẹja lẹja ń jẹ sanra. Nítòótọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ ní ti Ọlọ́run, ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí, ọwọ́ tó pe Ọlọ́run ló mọ̀ pé Ọlọ́run tòótọ́ ló ń pè. Bíbélì wípé ó ní àwọn àgùntàn mọ̀ mí, àwọn àgùntàn mi mọ̀ mí, èmi sì mọ àwọn àgùntàn mi, wọ́n ń gbóhùn mi. So kò ń ṣe gbogbo wọn ló jẹ́ wípé Ọlọ́run ni wọ́n sinmi lé. Ó ní àwọn nǹkan tí wọ́n sinmi lé, ó ní àwọn agbára tí wọ́n wọ̀. So ó ṣe pàtàkì pé wọ́n ṣe pé bóyá wọ́n kàn pè é síbì kan, ẹ ó ti wò pé is platform kan ni, opportunity ni, pé ẹ jẹ́ kí n lọ bẹ̀, ẹ jẹ́ kí n lọ. Rárá, o gbúdọ̀ wádìí ṣe rí. And then kò ń ṣe Bíbélì ló ní pé kò ń ṣe bí tí wọ́n ti ń pè mí ní Olúwa Olúwa, ẹnu pé kò ń ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa ní ó wọ ìjọba ọ̀run rádà. So ibẹ̀ yẹn gan ṣe ó sọ fún wa wípé ká kíyèsára, wípé ariwo wà níbì kan kò sọ pé Ọlọ́run wà ńbẹ̀. At the same time, wípé ariwo ò sí níbì kan kò sọ pé torí pé àwọn ló jẹ́ tòótọ́. Gbogbo ẹ̀ jùlọ ni wípé ká fi ojú ẹ̀mí ríran, ká dẹ̀ kíyèsára. Mo ti rí ìránṣẹ́ Ọlọ́run, àgbàlagbà ìránṣẹ́ Ọlọ́run tó sọ fún mi, ẹnìkan pè wọ́n síbì kan, ibẹ̀ yẹn ó dẹ̀ ti lókìkí gan nílùú Ìbàdàn wa yìí. So wọ́n ti ní time pé wọ́n fẹ́ lọ bí mọ́jú bólúwa ṣe fi ìran hàn wọ́n nìyẹn. Náà bá rí pẹpẹ míì tí ibi tẹ́nìyẹn máa ń lọ́jà àwọn èèyàn sí, tó yẹ pé omi ìwẹ̀ yẹn ó máa gbé, ó máa ń lò ó. Wọ́n ní àwọn ò lọ pàdé yẹn o, àwọn kọ̀ pé láàárọ̀ pé àwọn ò ní lè wà ní. Wọ́n ṣe cut off relationship yẹn nìyẹn. Tí wọ́n bá fẹ́ wo bí honorarium tí ó fún wọn lọ́jọ́ yẹn, wọ́n á lọ, wọ́n á wá láwọn á máa gbàdúrà lé lórí. Nǹkan tó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. A máa réwu ńlẹ̀ báyìí, a sọ pé a gbàdúrà lé lórí nígbà tó Ọlọ́run ti fi yẹn ohun tó ò nídìí kó gbàwẹ̀ lé lórí. Just like kí n fẹ́ lọ síbì kan sìn, kí ni mo fẹ́ wá báyàn ṣe party, kí ó kó wá di pé mo ń gbàdúrà ọjọ́ 7 tí màá dẹ̀ náwó mi, owó mi màá ná fa, tí màá máa gbàdúrà ọjọ́ 7 lésì lọ party. Mi gbàdúrà lórí ọ̀rọ̀ ọmọ ìjọ kó dáa, lésì lọ party tí màá náwó mi, tí màá tún fún ẹ lówó, màá tún máa gbàdúrà ọjọ́ 7 kí má bàa fara gbọ̀fà. Wáì tí màá fi lọ, tí màá nára, tí màá tún náwó, màá jókòó, màá lo àwẹ̀ yẹn fún nǹkan míì. So but àwa èèyàn a máa sọ pé kí làwọn èèyàn fẹ́ sọ. Ó abo ẹ Olúwa sọ fún mi, ó lágbára gan lákòókò yìí, in fact lọ́dún yìí. And then lóàárín yẹn mo wá lọ sí Nollywood industry. Wọ́n sì nílò àdúrà gan because àwọn nǹkan kan sì máa ṣẹlẹ̀. Bírú ẹni tó kọjá lọ ní last year, may her soul rest in peace lórúkọ Jésù. All well, adá irú ẹ̀ dúró láàrin wọn, but at the same time, gbogbo láàrin wọn náà, ẹja ń gbé ẹja mì. Àwọn nǹkan kan tó ṣe tó wà láàrin wọn tó burú gan, tí ó ju ohun àfojúrí ṣẹlẹ̀, tí ò ń ṣe ohun ẹ̀mí ni tó ń ṣẹlẹ̀, tí wọ́n ń fi nǹkan ṣera wọn. So spiritually, so o kò pé ẹ pé mo lẹ́bùn, pé mo ṣe kinní kan, mo kinní kan, mo fẹ́ wọ àárín wọn.
Ẹ tẹ̀síwájú.
Ẹ ok, bẹ́ẹ̀ ló ti stop. So Ọlọ́run á gbàkóso láàrin wọn, ṣùgbọ́n mo sì rí àwọn nǹkan ẹrù tó lágbára. Ohun tó dẹ̀ fà náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà kò ń ṣe wọn òkìkí yẹn, wọ́n fi nǹkan míì wá ni. Kò dẹ̀ sí ni béèyàn bá fi òkùnkùn, agbára òkùnkùn wá nǹkan, ó nídìíyelé tí ó máa san. Bẹ́ẹ̀ ni, ó nídìíyelé tí ó máa san.
So wọ́n máa máa fi wọ́n máa máa láàrin ara wọn ni wọ́n máa máa ní ẹja lẹja ń jẹ sanra. So wọ́n á máa gbéra wọn mì ní. So àwọn ìwo ńlá, wọ́n á máa kàn wó kékeré mọ́lẹ̀ pé àníjó dìde, àníjó kọ, àníjó fọhùn. So àwọn kìíní yẹn wà, and then there is still going to be a lot among them, but however, a máa gbàdúrà fún wọn náà ni tọrọ ń pa láàrú lẹ́rìn àwọn eré wọn tó ń ṣe. Ẹlòmíì bẹ́ẹ̀ yẹn tó bá kàn ti rí wọn tó ń ṣe àwọn funny funny stuffs yẹn, ẹ̀yìn tó tún ṣe á tún for that moment ṣá, á ṣàtún nífọ̀kànbalẹ̀ díẹ̀ pé tó inú ayé yìí náà ló ń ṣì wà. But however, wọ́n nílò àdúrà gan láàrin wọn. Àwọn tó ń ṣẹlẹ̀ láàrin wọn, tó wà láàrin wọn, ó ju ojú táwa fi ń wo yẹn lọ. It is highly spiritual. So nítorí àwọn ìrìn tí ẹlòmíì náà dẹ̀ ti rìn láàrin wọn ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, Ọlọ́run náà láàrin wọn kọjá. Àwọn kan tí wọ́n ti rò pé agbára òkùnkùn yẹn ṣùọ̀ fáwọn, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ máa wo, ẹ máa ríran wò láàrin wọn lọ́dún yìí.
Kọ́nà kó ṣàánú wa o. Ọ̀dà ìyẹn jẹ́ ìkìlọ̀ àti ohun tí ẹni Olúwa fi hàn yín fún àwọn èèyàn ọ̀rọ̀ kan látòrí BBO àti entertainment industry ti àwọn ní Nollywood, onítíátà.
Yes, sir. Yes,
Mo ní nǹkan kan tí mo fẹ́ béèrè. Oríyọmí Hamzat.
Okay, sir.
Ó ṣe díẹ̀ tá a ti ń rí wọn nínú aṣọ yẹ́lò pẹ̀lú àwọn èèyàn kan, táwọn náà sì ń sọ pé táà ń rí àwọn àwòrán tó ń ṣàfihàn Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Ṣùgbọ́n báyìí ń tá a gbọ́ tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ni pé Oríyọmí Hamzat láwọn fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ká máa tẹ̀síwájú? Ṣé kò séwu?
Ohun tó wà ń bẹ̀ ni ohun tó wọ́n ti àwọn kan náà ló motivate wọn pé wọ́n lè di governor. Àwọn náà dẹ̀ feel pé yes, ó possible. Wọ́n feel pé ohun èèyàn náà ni ohun Ọlọ́run. Lákọ̀ọ́kọ́, Olúwa tí bá mi sọ anything to details lórí pé governorship kìíní wọn, but however, ohun tó kàn wá ń bẹ̀ náà ni wípé ẹ mọ̀ pé another kìíní ni wọ́n bọ́ sí yẹn. So eléyìí, mo mọ̀ káwọn náà máa mọ̀ kan tó bọ́ sí pé politics ni, ó dẹ̀ yàtọ̀ sí ohun tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀. So mi ò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì báyìí. Ohun tí mò ń sọ sí kò tí ì ṣe pé mò ń sọ̀rọ̀. Mo fi sọ pé Olúwa ò tí bá mi sọ̀rọ̀ in details lé lórí, but however, ohun tá a lè sọ ń bẹ̀ ni wípé politics ni, ó yàtọ̀ sí ohun tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀. So wọ́n gbọ́dọ̀ mọ bọ́n ṣe máa play game wọn. But gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run gbénú mi, ohun ẹyọ kan tí màá kàn sọ fún wọn, and then tẹ́ bá rántí, sometimes ago, bí ẹ̀ẹ̀mejì ni Olúwa ti rán mi tí mo ti jíṣẹ́ wípé wọ́n nílò àkíyèsára kí wọ́n má bàa jìn sí ọ̀fìn tí àwọn ìka ènìyàn dẹ́lẹ̀ fún wọn. So irú ohun tí wọ́n tún gbègbè sí ẹ̀ yìí náà ń sìn, wọ́n nílò pé kí gbogbo àwọn olólùfẹ́ wọn kan máa gbàdúrà fún wọn, kan máa fàdúrà ràn lọ́wọ́lọ́wọ́. But ohun tó Olúwa bá wá sọ fún mi later on ṣá lórí governorship kìíní wọn, á kúkú sọ, gbogbo ènìyàn ò rí. But for now, kán sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. But gbogbo nǹkan náà láyé yìí, ó nílò àkíyèsára. And then nípa àwọn iṣẹ́ tá a ti jẹ́ fún wọn tẹ́lẹ̀ náà, wọn ní jìn sí ọ̀fìn tí ayé dẹ́lẹ̀ fún wọn. Ohun tí màá kọ́ sọ láàrin yẹn nìyẹn.
Ẹ ṣé. Ìròyìn kan jáde ọdún ó ti ń bẹ́, ó ti ń wáyé bọ̀ díẹ̀díẹ̀, bẹ̀rẹ̀ látòrí ti Nàìjíríà tí Donald Trump wá ju bọ́ǹbù sí àwọn agbésùnmọ̀mí, lórí ọ̀rọ̀ Venezuela president àti ìyàwó tí Amẹ́ríkà gbé, tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ dọ́là àtọ̀rọ̀ BRICS eléyìí tí wọ́n ń tó ṣẹ̀ṣẹ̀ ń lalẹ̀ wò táwọn orílẹ̀-èdè kan kóra wọn jọ lé lórí. Ní ìsìn báyìí, ààrẹ Amẹ́ríkà, wọ́n ní Amẹ́ríkà ní àwọn sì ń bọ̀ o láti wá gbé president mẹ́ta míì, pé ẹyọ kan làwọn sì gbé báyìí, president Venezuela. Wọ́n dẹ̀ gbé, abẹ́rẹ́ kan ò kàn yẹn lára. In fact, kò sí ẹni ẹ̀mí ẹni tó lọ sí débi pé ẹnìkan farapa gan, kò sí tó jọ. Amẹ́ríkà ṣe àṣeyọrí pé wọ́n gbé president Venezuela, wọ́n dẹ̀ lóṣù kó orílẹ̀-èdè mẹ́ta. Àmọ́ bóyá orílẹ̀-èdè Nàìjíríà náà wà ń bẹ̀ báyìí, òun ní ìbéèrè o.
So pé ṣé bóyá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà wà lára àwọn tó kù tí wọ́n fẹ́ gbé. Ṣé rí máa yẹn máa dá oríṣiríṣi ilẹ̀ náà, ìyẹn Trump, but president wọ̀ ò sí lára àwọn tí wọ́n máa gbé nípa orí ọ̀fẹ́ Kristi. Ó sì ní ohun tí Ọlọ́run lo ààrẹ wa fún, tọ́lọ́run dẹ̀ máa lò wọ́n. And then gẹ́gẹ́ bá a ṣe ń sọ, àwọn náà ní ó tún continue. Àdúrà tá a kàn nílò ní wípé kọ́lọ́run kó fún wọn ṣe, kí àánú Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn, kọ́lọ́run kó fún ọ̀lẹ, kó sọ ọ̀lẹ wọn di alágbára. Ó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n rántí àsọtẹ́lẹ̀ kan tẹ́ ẹ sọ ńgbà kan, wọ́n ní àtàǹpàkò ní júwe ọ̀ọ́kán, ṣùgbọ́n ẹ̀ làmọ́lẹ̀ tán pátápátá ńgbà náà, ṣùgbọ́n ó níbìkan tẹ́ tún ti dárúkọ ẹ̀ fẹ́rẹ́fẹ́, ìyẹn Nyesom Wike tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Rivers, tó dẹ̀ tó jẹ́ mínísítà ní Àbújá, fún olùlẹ̀ yìí Àbújá. Níbi tọ́rọ̀ wá dé sìn, wàhálà ń ṣẹlẹ̀. Àwọn kan ní APC láwọn ò dá mọ̀ mọ́, APC sì ló ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n ó jókòó sínú PDP, èèyàn sì ń ṣiṣẹ́ fún APC. Wàhálà sì ti wá ń dé báyìí. Kódà Fubara, àbí kí náà porúkọ ẹ̀, gómìnà ìpínlẹ̀ yẹn, ó lóun fẹ́ yọ ẹnìkan, òun fẹ́ ṣe gbá. Ọ̀rọ̀ Wike sómi ò ní padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, torí ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa ṣẹbọ̀ báyìí o, tẹ́ ẹ ní kò ní fẹ́ jámọ́ nǹkan kan mọ́ lágbo òṣèlú. Ṣóun ló ń ṣẹlẹ̀ báyìí ni àbí kò tí ṣẹlẹ̀ gan?
Ṣe rí, àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ fààyè gbà. Lákọ̀ọ́kọ́ náà, PDP ò lè ní wọn lè fi president kalẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ni. So lára àwọn irinṣẹ́ tí Ọlọ́run lò láti ensure wípé kò ní ṣeé ṣe fún PDP ní irú àwọn Nyesom Wike. So ẹ rí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn sìn, ó ti da nǹkan rú, oníkálukú ti ń wá bí gbà ní agbo ti ìyẹn bẹ́ẹ̀. Now, lórí ohun tí ẹ wá béèrè, ṣe rí arákùnrin yìí, nínú gbogbo abúdó acknowledge Ọlọ́run, is a politician tó dẹ̀ jẹ́ wípé akínkanjú ni nínú ohun tó yàn láàyò, akínkanjú olóṣèlú ni. So but however, ṣe rí, ìgbà míì wà tó jẹ́ pé tọ́lọ́run bá fẹ́ fi àjùlọ hàn yàn, ó máa mú kí àwọn nǹkan kan kó ṣẹlẹ̀. Èmi ò bá kàn rọ̀ wípé kó dẹ̀ díẹ̀ nípa gbogbo ohun tó ń ṣe kí ó lè padà wà relevant at the end of the day. But whatever he chooses is decision ni, because Ọlọ́run ò force èèyàn fún nǹkan kan, but téèyàn bá ń ṣe nǹkan, èèyàn náà gbọ́dọ̀ wò ó pé bo ló fẹ́ já sí, bo ló fẹ́ já sí. And then nípa ti ẹ̀rí ohun tó ń ṣẹlẹ̀ ní Rivers yẹn, tẹ́ bá wo nípa ti governor náà tó wà ń bẹ̀, ó ṣe ó ní àwọn nǹkan kan tó ṣe lákọ̀ọ́kọ́ tí wọ́n bá yín parí ẹ̀ tán, tẹ́ agree lórí àwọn nǹkan kan, tó tún wá padà dé, ẹ tún wá wo gbogbo ohun tí àwọn House of Assembly bẹ́ẹ̀ náà tún gbé dìde sí. So kò ń ṣe Wike nìkan gan ló ní lọ́wọ́. The truth must be said, ẹni tó wà ń bẹ̀ yẹn, governor Fubara gan fúnra ara rẹ̀ náà, òun náà ní lọ́wọ́, because ṣẹ́rí, politics ni, àwọn kan ló gba gòkè yẹn. Tó bá tiẹ̀ ní bá wọn ṣe, ó ní bá a ṣe ń ṣe.
Ẹ níbẹ̀ yẹn, ẹ má bínú, ẹ má bínú.
Yes sir.
Yẹn mo fẹ́ ṣàlàyé kankan. Ìwádìí oníròyìn táwa ṣe, ó já mọ̀ wípé Nyesom Wike náà fẹ́ ṣe bíi ti Tinubu, ó lóun náà fẹ́ di bàbá àṣàlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ìyẹn bí Tinubu ṣe jẹ́ bàbá àṣàlẹ̀ nípínlẹ̀ Èkó.
Yes sir.
Ṣùgbọ́n tí Nyesom Wike wá ń béèrè fún pọ̀ jù, ó ń sọ fún gómìnà ìpínlẹ̀ Rivers yẹn pé àfi kó máa fún ní 30% tó bá wọlé sí ìpínlẹ̀ Rivers. Ibi tí wàhálà wọn ti dénú pé ó kò bá mi wọ máa yí o, nígbà bá fún ọ ní 30% tó wọlé sí ìpínlẹ̀ Rivers, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ gangan? Ibi tí wàhálà, ìpìlẹ̀ wàhálà àwọn méjèèjì kan yẹn.
Ẹ bó ní ìgbà tóun náà ń ṣe kúbẹ́kúbẹ́ tẹ̀lé Wike, bó ní àwọn nǹkan kan tọ́jọ́ sọ tí ẹ̀yin oníròyìn gan ò gbọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ara ẹ̀ náà là
Kó tó di wípé Ẹ kó tó di pé Wike náà fà á kalẹ̀, ó ní àwọn agreement kan. Kò ń ṣòun nìkan ni Wike máa rí ńgbà yẹn. Nǹkan tí Wike fi support ẹ̀ ni wípé ó rí pé ó tayọ ju àwọn tó kù lọ. Ṣẹ́rí, politics Nigeria is always fatherism. Àìtabá kan tanra wa là ń tanra wa. There will always be somebody tó máa wà lábẹ́lẹ̀ tó yẹ wípé O gbúdọ̀ fọ̀rọ̀ ẹ̀ ṣe bákan bákan.
Godfather.
Bí politics Nigeria ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká lọ Èkó tẹ́ fi ṣe example pé bàbá Tinubu, ẹ wo Ambode. Bàtí bàbá Tinubu sọ pé Ambode is a good governor but he's not a good party man, kí ni ìtumọ̀ statement yẹn? Ṣé wọ́n fún lẹ́lẹ́ẹ̀kejì? Wọ́n ò padà fún náà, wọ́n gba party ticket party yẹn lọ́wọ́ ẹ̀. So now, bàtí Fubara náà ní second chance, ó ní nǹkan tó ti jọ jókòó sí table sọ. Ah ah. Àwọn nǹkan kan wà tẹ́ pé èèyàn gbúdọ̀ fi ọgbọ́n ṣe, bó ṣe rí nìyẹn. So o kàn lè déédéé yí àga mọ́ àwọn tó gbà débẹ̀ nídìí kó wá ṣẹ̀ṣẹ̀ rí àṣìṣe wọn ìgbà tó nílò wọn, ò rí pé wọn ò dáa. So nǹkan tí Wike ń béèrè lọ́wọ́ ẹ̀, òun náà ti pọ̀ sí ẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa.
Ṣé ẹ mọ̀ wò pé bí yóò tó gbọ́dọ̀ ọgbọ́n wọlé, pé tó bá wọlé tán, tinú tòun lòun máa ṣe?
Òun náà Ibi tí problem gan wà nìyẹn. Kò so ìgbà tóun náà ti rò pé kóun dọ́gbọ́n wọlé, ó gbọ́dọ̀ prepare fún challenges tó ń fèsì yìí.
Ṣé tẹ wá sọ báyìí ni pé nǹkan tí Nyesom Wike béèrè fún náà tí ń pọ̀ jù, 30%?
Rárá o. Ah, ẹ̀yin oníròyìn yìí, mí ní bàbá Bẹ́ńbẹ́yẹ́kẹ́, kò ń ṣe pé ohun tí mo sọ, wòlíì Ọlọ́run ni mí, ohun tí mo sọ kò ṣe pé mo sọ pé ohun tí Wike béèrè fún pé kò pọ̀ jù rárá. Ṣùgbọ́n òun gangan fúnra rẹ̀, ẹ mọ̀ pé ojú kan la ẹ lọ́pọ̀lọpọ̀ fi ń wò wípé Wike ní lọ́wọ́, but arákùnrin yìí gan fúnra rẹ̀ náà ní lọ́wọ́. Òun náà ní lọ́wọ́ because ó ṣà ní nǹkan kan tẹ́ ẹ jọ jókòó sọ. Wáyé tó jẹ́ pé nígbà tẹ́ ẹ jókòó ní kọ̀rọ̀ yẹn, kò jẹ́ kí wọ́n mọ nǹkan tó jẹ́ pé nǹkan báyìí mi nígbà tó bá tẹ́ lọ́rùn, I'll let you go now. Ah, ah. So bí kinní yẹn ṣe rí nìyẹn. Ṣebí wọ́n ti yọ tí wọ́n bá tún settle ẹ̀, ó tún wá padà dé, iná tún ń jó lẹ́ẹ̀kejì bọ́ gbogbo ẹ̀ jùlọ àwọn èèyàn lè má like ohun tí mo fẹ́ sọ yìí. Ẹlòmí, gbogbo tí Wike ń ṣe, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fààyè gbà ni. There will be àwọn tó lórúkọ máa ṣubú lọ́dún yìí lágbo olóṣèlú. Bẹ́ẹ̀ ni àwọn kan náà lọ́lọ́run dẹ̀ máa mọ̀ọ́mọ̀ fààyè gbà kán jẹ́ irinṣẹ́ ìṣubú wọn.
Tó irú Wike yẹn náà báyìí.
Wọ́n máa rò pé ó ṣùọ̀, irinṣẹ́ kan ni.
Tó náà máa ṣubú.
Irinṣẹ́ ni, ah, irinṣẹ́ ni. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo wọn náà ló máa Ọlọ́run fẹ́ fi mú nǹkan kan jáde ni. So there are a lot of them that wọ́n máa rò pé ah, kò sí ni ó ṣọ̀ fáwọn, wọ́n dẹ̀ máa wọ́n máa fall because aṣọ ọ̀lẹ di alágbára. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà.
Aṣọ ọ̀lẹ di alágbára. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run kan tẹ́mi kàn máa sọ gbogbo ẹ̀ jùlọ ni pé káwọn olóṣèlú wa kán rántí pé Ọlọ́run wà. Gbogbo title tí wọ́n kárì, òpin dé bá a lọ́jọ́ kan. Buhari nísìn, ká ló wà láyé ni, a máa sọ pé former president. Nísìn, title méjì ló ti kárì: late former president ni. Late ti wà ń bẹ̀, former ti wà ń bẹ̀. Ó ti lọ nìyẹn. Jonathan tó wà láyé, former president ni. Bàbá wa, bàbá Ọbásanjọ́, former president ni. So gbogbo ohun tí oníkálukú bá ń ṣe, kán rántí wípé Ọlọ́run nìkan ni kò lópin. Òpin wà fún gbogbo ènìyàn tó bá ti wà lórí ilẹ̀ alàyè yìí. So ẹ kí ló fẹ́ kí wọ́n sọ nígbà tí o bá lọ tán? Ó kàn jẹ́ pé irọ́ ti ba ayé wa jẹ́, ló yẹ pé tí ẹlòmíì bá lọ tán, àwọn èèyàn akẹ́sà máa kàràmásìkì lórí irọ́. Á èèyàn rere ni, èèyàn kìíní kan ni, tẹ́ ẹ jẹ́ pé gbogbo wa yìí náà la mọ̀ pé ẹlòmíì ń bẹ, wọ́n kàn sọ lórí irọ́ ni gbogbo ẹ̀. But however, iṣẹ́ tó o bá ṣe, àwọn èèyàn bá tiẹ̀ parọ́ pé èèyàn rere ni, tí ò dẹ̀ ṣe èèyàn rere, iṣẹ́ tó bá ṣe ló máa tẹ̀lé, ló máa jíyìn fún níbi tó kọjá sí lọ́hùn. Kò ní lè padà wá sọ wípé ah, ibi tó ń dé sí ò dáa. So wá a gbọ́dọ̀ prepare láyé ní fún ibi tá à ń lọ látàyè yìí, because when you cross to the other side, kò sí àyè fún ronúpìwàdà mọ́. Ó kan ọ̀rọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run, àrò àwa wòlíì.
Irú àwọn wòlíì tó ń bá ọmọ lọ́mọ sùn, tó ń ṣèṣekúṣe, tó ń lo àwọn ọmọ obìnrin, tó ń lò wọ́n bó gbogbo ẹ̀ ló ní ìdájọ́. Ìdí èèyàn fi sọ pé wọ́n ní àwọn pé ó ṣiṣẹ́ àmì lórúkọ òun, àwọn ní òun ò mọ̀ yín rí, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. So má torí wípé o fẹ́ ní ọrọ̀ ayé yìí, o fẹ́ lókìkí ayé yìí, kó rò wípé kò sópin. Òpin wà. Ibo ló dẹ̀ fẹ́ parí eré ìje rẹ sí? Eléyìí kọ̀rọ̀ àwa wòlíì, ó kọ everybody, ó kan gbogbo wa. So gbogbo ohun tá a bá ń ṣe, ká rántí pé òpin wà. Ibo ló dẹ̀ fẹ́ dé sí at the end of the day? Kí ni legacy tó fẹ́ filẹ̀? Ṣé kí káwọn ọmọ ẹ kí wọ́n dárúkọ káwọn ọmọ ẹ débì kan kan ní ọmọ lágbájá, à ó rántí bàbá wọn ni, ìka èèyàn ní bàbá wọn? Ṣé ohun tó fẹ́ filẹ̀ nìyẹn ni? Àbí kán máa ṣe sí ọ̀sẹ̀ tó bá lọ pé ṣé kò tán ẹ báyìí? Ó lẹ́nìkan tó kọjá lọ bẹ́ẹ̀ yẹn ní side ọ̀dọ̀ wa, ìgbà tó lọ, wọ́n ní ṣé kò tán báyìí? Gbogbo furapapa, gbogbo gapagapa, báwọn èèyàn ṣe ń pòṣé nìyẹn. Kí má tàn yín, wọ́n ń yọ̀ pó lọ. Nígbà tí inú àwọn èèyàn bá ń dùn pó lọ, kẹ́ ẹ mọ bírú ènìyàn ṣe burú tó ládùúgbò. So ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Gbogbo ohun tá a bá ń ṣe, ká rántí kò sí no permanent champion nínú ayé yìí. Kò sí permanent champion kan. So òpin dé bá everything. Title kan ló kárì ní nǹkan kan ló ń ṣe ní òpin dé bá lọ́jọ́ kan. So ẹ jẹ́ ká rántí ibi tá à ń lọ, kólúwa kó ràn wá lọ́wọ́ o lórúkọ Jésù. Bọ̀ àdúrà mi ni wípé àní kúkú òjijì, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àánú Ọlọ́run yóò wà lórí ẹnì kọ̀ọ̀kan. Gbogbo iṣẹ́ tọ́lọ́run rán wa wáyé wá ṣe, a ó ṣe lórúkọ Jésù. Ipá òkùnkùn kan ò ní jẹ́ ẹ̀mí wa bọ́ lójijì. Tábàkàyàtà libraka ṣanda borika sasayilaba ṣanda. Gbogbo àwọn tí àìsàn kan wà lára ẹ̀, mo gbogbo yín tẹ̀ ń wo fọ́nrán yìí, tí àìsàn kan wà lára yín, àbó lẹ́nìkan tí àìsàn kan wà lára ẹ̀ tó wà ní bèbè ikú, Bíbélì wípé ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọn kúrò nínú ìparun wọn. A kọ wípé nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Mo pa láṣẹ ni, àṣẹ ni mo pa ní ìṣẹ́jú yìí lórúkọ Jésù. Olúwa nawọ́ ìtúsílẹ̀ sí ọ níbi tó wà lórúkọ Jésù. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá lè ka Psalm 107, tó bá lè kà sínú omi, Psalm 21, Psalm 9, kàn kà sínú omi kí wọ́n mú lórúkọ Jésù. Gbogbo ẹ̀rù ayé, ọfà ayé, ohun tó ń rìn lára ẹ tó dédé mọ̀, tára kan dédé ń ta ẹ, tí nǹkan ṣáà ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara ẹ, lórúkọ Jésù, Olúwa fòpin sí i. Olúwa gbà ẹ́ lọ́wọ́ àwọn ìka ènìyàn tí wọ́n fẹ́ gbẹ̀mí ẹ lójijì lórúkọ Jésù Kristi. Mo rán àṣẹ ìwòsàn lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Líbakalabakashanda. Ìwọ tí wọ́n de oyún mọ́ nínú, mo pàṣẹ ìtura fún ẹ lórúkọ Jésù. Gbogbo okùn ayé tán fi dè láti fi ní ẹ lára, ó já lórúkọ Jésù. Ó já lórúkọ Jésù. Ó já lórúkọ Jésù. Rálíbakasakatatata yìí mashanda librakasakatatata yìí labakashanda. Ó lórúkọ Jésù, gbogbo àgàn tó ń wò mí, ẹ gba ọmọ. Alágbára tó ní wípé ẹ àárọ̀ ọmọ lẹ́yìn ejò, owó ò ń ṣe jò tó, lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa dójútì. Wàá finú ṣoyún lọ́dún yìí, wàá fẹ́ yóò máa kàlátà yìí lábòrí ngalaba ṣàǹdà, wàá finú ṣoyún, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Tó ẹ ṣeun, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ pé nọ́mbà yín fáwọn èèyàn ká tó máa lọ.
08116038917. Orúkọ mi ò yí padà, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Á wù mí láti gbàdúrà fún ọ. Àwọn èèyàn jẹ́rìí sagbára Ọlọ́run. Ìwọ náà máa lẹ́rìí lọ́dún yìí lórúkọ Jésù Kristi. Ìyanu náà máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ lórúkọ Olúwa. Ohun tó fẹ́ gbà ní ìlú òyìnbó yẹn, wàá rí gbà. Wọn ní ò ní wálé lójijì, wọn ní dẹrù ẹ wálé lójijì. Ọ̀rọ̀ ẹ ò ní jẹ́ pé bó ṣe lọ ló ṣe bọ̀ lórúkọ Olúwa. Lára àwọn péréte tó máa rí àánú gbà, ìwọ tó ń gbọ́ mi yẹn, lórúkọ Jésù, ọ̀rọ̀ mi dàṣẹ lórí ẹ̀, ìwọ máa rí àánú gbà. Olúwa kà ẹ́ mọ́ wọn. Jésù Olúwa wa. Lisa.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọn ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn ohun tó ń béèrè fún.
Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.